Alájà Kaola ti dé o. Alájà Kaola, wọ́n ti dé látòkè Kúrá. Wọ́n ti dé láti alẹ́ àná. So adúpẹ́ fọlọ́run. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu alájà. So wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Adúpẹ́ fọlọ́run tó bá wa sọ wọn lọ láyọ̀, tó dẹ̀ bá wa sọ wọn dé. Ẹ já gbọ́n tàlájà sọ ná. Ká tiẹ̀ tó lè sọ anything, ẹ já kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu alájà. Congratulations.
Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀ wá pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú wípé ó pẹ́ mi kó tó di pé mo bọ́ sí orí afẹ́fẹ́, nítorí pé láti àárọ̀ àná ní dèdè aago 9 ó kọjá ìṣẹ́jú díẹ̀, òun náà ni a ti kúrò ní Gànmọ́. A kí ọba yẹn nítorí pé níjoojúmọ́ òun náà la gbọ́dọ̀ kí. Gbogbo wa náà ni a ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. A kí Ọlọ́run náà. Àwọn ọmọ kí nítorí pé joojúmọ́ òun náà la máa bára wa ní olùṣètì, òun náà la máa bára wa ní mùmìnì, òun la máa bára wa mùmìnà. A ti dé o láti òkè Kúrá, walilahi alhamd. A sì ti dé láti Ìlọrin, a sì dé láti Gànmọ́. Ọlọ́run òun lọ́ba tí pé gbogbo ohun kí ohun tó bá ti fẹ́ ṣe fẹ́rú, bí ẹrú ti wulẹ̀ kó gbọ́n tó, tó bá pé nǹkan bá ti wà nínú kádàrá Ọlọ́run, yóò ṣẹ nínú iṣẹ́ ẹrú. Àwọn oníyẹ àmì nígbò, nítorí pé àwọn kẹlẹ́mọ̀tì kan bẹ tó jẹ́ kó ní ìdíkè mọ́ dání. Bọ́rọ̀ yẹn ṣe ní agbára tó níjọ́ náà ní àárín ìlú, òun náà ni wọ́n ti máa sọ pàlàjà. Má jẹ́ kí àmì òkà kan ó di dáadáa rẹ lọ́wọ́, má jẹ́ ó affect ìkọ̀rọ̀ rẹ ní dáadáa, má jẹ́ ó affect tó ń ṣe fún gbogbo ẹnikẹ́ni ní dáadáa ní gbangba. Máa dúró kó máa wà thabit. Iṣẹ́ Ọlọ́run nìyẹn. Ẹ máa wọ Ọlọ́run níjọ́ yẹn bí Ọlọ́run ṣe kádàrá pé ká jí ní alẹ́ mọ́júmọ́ àjọ náà. Mo wá pé àwọn ẹrú Ọlọ́run tí àjọ travel, mo ní ẹwà ojú oorun yìí favour wa o, ibi à ń lọ yìí kò ní favour. Wọn ní alájà rárá, wàláhì yóò favour, lẹ́yìn pé tẹ́ ẹ bá ti bínú kò ní sí nǹkan kan. Mo ní ẹ̀yin sọ tí ní tèmi ń sọ ohun ẹgbàá. Mo ní wàláhì yóò burú jù. Wọ́n nítorí kíni kí mo rí? Mo ní thank you. Mo nítorí pé kíní àjùmọ̀ṣe ni, caucus ni, wọ́n dẹ̀ fẹ́ achieve nǹkan kan bẹ́ẹ̀ tí nǹkan yẹn máa ní agbára. Àwọn èèyàn mi ò gbà mí gbọ́. On getting there, ó la rí pé nígbà tí gbogbo nǹkan ń ṣe bó ti ń ṣe, mo wà yọ wọn wò nínú ibi tí mo wà pé ṣèbí mo sọ fún yín. Kálukú wọn banújẹ́. Mo ní òní ìdíkẹ́ banújẹ́. Àwọn àgbàlagbà wọn ní al-mu'min al-mujarrab, inú ìṣe Ọlọ́run náà níbi tí máa ṣe fẹ́ wà. Ọlọ́run ò ní jẹ́ àṣàbúrò, a sì ní kọ̀rọ̀ bú, a sì ní torí ẹ̀ àní yẹ àní gbò lẹ́yìn tí ó máa ṣe tọ́lọ́run. Ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́run. Ṣèbí n tó ṣe sábàbí eré alákọ̀ọ́kọ́ òun ní òótọ́ kan, ẹlẹ́ẹ̀kejì òun náà ní ìbínú kan. Tí yàn bá làámọ̀ bá sì rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé èèyàn náà ló ṣe sábàbí nǹkan yẹn, kò sí ní ta fẹ́ ṣe sí. Bá a ṣe kúrò ńbẹ̀, òun náà lóbìnrin yẹn ní ẹ̀gbọ́n wa ṣé rí gbogbo nǹkan pátá, gbogbo ní tí àwọn yanyan film trick ní gbogbo ẹ̀ àjùmọ̀ṣe ni, nítorí pé ẹnìkan tó lè mọ iye tí wọ́n ń pè lólóríire, olóríire nìkan ni òun ló lè mọ̀. Ẹ jẹ́ kí n wá máa fi ní tí wọ́n ń pè ní appreciation kí n fi hàn. Ká ṣe sùúrù lórí ìyẹn. Adúpẹ́ fọlọ́run tó fi ìsọ rẹ̀ ṣọ́ wa. Adúpẹ́ tí mo sì bá òṣì wa, wọ́n wá gbé wa ò fúnra ara wa, òun náà la travel. Alhamdulillah. Number one, káwọ́ kọ́ kí Ọlọ́run tó jẹ́ pé bí gbogbo ẹ̀ ṣe lágbára tó, káwọ́ ọ̀ṣọ́ ẹ̀ kúrò lórí gbogbo wa, àtẹ̀mí àtàwọn ẹgbẹ́ Ọlọ́run tàjọ nù. That is number one. Ẹlẹ́ẹ̀kejì ó ní pé àwọn àgbàlagbà, àwọn ni wọ́n máa ń sọ nípa wípé bó bá di àsìkò ìṣòro, ẹni tó bá rí tó dúró tiẹ̀, òun náà lọ́rẹ́ rẹ nígbà náà. Ìyẹn mọ bí màá ṣe dúpẹ́ o. Gbogbo àwọn èèyàn tí wọ́n tóbi láyé, gbogbo àwọn èèyàn tí wọ́n tóbi láyé, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn. Ẹ̀yin èèyàn, yìí máa dáa kéèyàn ní àṣepamọ́ rẹ o. Ṣẹ́rí ní gbogbo àsìkò àdánwò, àṣepamọ́ rẹ ni ó sọ bó o sì jẹ́. Ní alákọ̀ọ́kọ́ náà, kí n kọ́kọ́ kí Ọlọ́run lára bàbá wa Emir àtìlú Ìlọrin. Ṣé o ṣe ṣé o ṣé o, wallahu yasimuka minan nas, la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah. Látòrí wọn títí lórí gbogbo àwọn èèyàn yéèyàn nílùú Ìlọrin, látòrí gbogbo àfáà tí ń bẹ níbẹ̀, àwọn ọlọ́lá tí ń bẹ níbẹ̀, àwọn onípò tí ń bẹ níbẹ̀, àwọn aláṣẹ tí ń bẹ níbẹ̀, èrò yẹn pọ̀ tí wọ́n jẹ́ alánàá, tí wọ́n jẹ́ olóríire, tí wọ́n mọ iyì tí jóríire. Ìyìn pé ẹbí mi kankan, ìyìn pé ẹnì kankan, mo ṣàdúró náà ni. Ṣùgbọ́n alhamdulillahi rabbil alamin, Ọlọ́run ní í ṣe mí lálábùrú bí mo ṣe ń lò lọ títí tí ní ìpadà sọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n kò gbọdọ̀ strange sí yín. Nínú ta akọmọ gíga òun làdánwò wà, nínú ta akọmọ oríire òun làdánwò wà, nínú ta akọmọ wípé èèyàn jẹ́ ẹni Ọlọ́run ní kó lápá láyé, òun náà ní kóńtì ó máa rí ní tẹ̀mí ẹ̀kọ́. A gbọ́dọ̀ fẹ́rù rẹ̀ jù. Kò sí irú bí èèyàn ṣe lè jẹ́ tí ó sọ pé òun wá fẹ́ fẹ́rù tí mo sọ yẹn, òun fẹ́ fẹ́ kù. Alhamdulillahi rabbil alamin. Tí mo bá ní kí n máa kà á, ṣé mo lè mọ iye wọn ṣá? Ṣé mo mọ bí wọ́n ṣe tó sí nílé ní àbílájò? Ṣùgbọ́n àwọn kan bẹ tẹ́ pé àdúrótì tó fojú hàn ní kọ̀rọ̀ àti ní gbangba, tí wọ́n sì ṣe gbogbo ohun tí wọ́n pè ní gbìyànjú nínú ayé, tí wọ́n dúró lórí pé kàfílà pẹ̀lú ògo Ọlọ́run, aburú kan ní í ṣe. Ọlọ́run, mo kí ọ ní o. Mo wá fò ní dúpẹ́ kí n sì fi sọ fún gbogbo ẹ̀yin èèyàn wípé mo ti kúrò ní ibẹ̀ yẹn láti aago 9 kọjá láàárọ̀ àná, òun náà ni mo ti kúrò níbẹ̀ yẹn. Alhamdulilayi. Bólúwa bá ṣerú àmì wò bẹ́ẹ̀ fẹ́ wú àwọn ẹ̀kọ́ Òun lọ́lọ́run fẹ́ fi hàn ẹrú níbẹ̀. Number one, òun ni pé wíwọ inú ibẹ̀ yẹn, ó jẹ́ kéèyàn mọ bí Olúwa ọba àlékè ọlá bó ṣe mọ̀ọ́mọ̀ ṣe àwọn tó lọ́wọ́ ní kí wọ́n máa ṣàmójútó níbẹ̀. Alhamdulillahi rabbil alamin, àti àwọn tí wọ́n mójútó. Akí Ọlọ́run. Correctional center òun ni wọ́n ń pè bẹ́ẹ̀. Adẹ̀kí ọba tó ní wá ní tí wọ́n ń pè ní Islam, olùgbìyànjú dárí òun ni wọ́n ń pè ní akin. Olùgbìyànjú ò gbọ́dọ̀ sójó. Fọdílàtì Sheikh Al-Alim Al-Allama Labibullahi Lágbàjì, wọ́n sọ kẹ́lìmọ̀ kan, wọ́n ní kàfílà ajá Sẹ́yìdà, mo fẹ́ kó ẹ ṣe fíkìrì lórí ọ̀rọ̀ yìí. Adúpẹ́ fọlọ́run pé wọ́n mú yín wọbẹ̀ wọn èsì jáde. Tó bá jẹ́ wípé inú sàárè lọ́ta yín bá wọ̀ sẹ́ni wọ́n bá wọ sàárè àmọ́ jáde mọ́. Mo ní rárá, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní mi yẹ mi ìgbò lẹ́yìn tí ń dúpẹ́. Wọ́n ṣe àdúró ti débi wípé wọ́n sùn, wọ́n á fàdísìkò yìí, mo fi ń kí Ọlọ́run. Mi ìfẹ́ kọ́rọ̀ yín pọ̀, mo kàn fẹ́ kí gbogbo ẹ̀yin ọ̀yàn mọ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ tó ní òun ṣe pẹ̀lú kéèyàn máa manipulate, manipulation, àwọn fabrication, àwọn kéèyàn máa rò pé lágbájá kí wọ́n máa ọ̀rọ̀ kì í sọ̀rọ̀. Adájọ́ tí wọ́n wí ni pé Alájà Kaola, ẹ lọ ọbẹ̀ yẹn dọ́là, ẹ mú ẹjọ́ lọ síbẹ̀ yẹn dọ́là. Alhamdulillah, kò sí ní tó jẹ mọ́ nǹkan míì tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀tá ń sọ, kò sí ní tó jẹ mọ́ níbẹ̀. Ọlọ́run bá àlekè ọlá wàlá wá bẹ̀. Ọlọ́run wọlá pé ìrẹ́ nìkan lọ́ba tí máa ń sọ ẹrú, ìrẹ́ náà sì lọ́ba tó tóbi ju gbogbo nǹkan lọ. Ọlọ́run wọlá pé ìrẹ́ sì lọ́ba tó dá mi. Ọlọ́run dákun mọ́ fún ọ̀tá láàyè, ṣàánú mi, torí pé n tí ń bẹ́lẹ̀ ní ọ̀tá ó burú gan ju gbogbo ntẹ̀yìn wò lọ, ó jìnnà, ó burú gan. Ṣùgbọ́n ní gbogbo ìgbà láàmú kí Ọlọ́run adẹ́ ń bẹ̀yẹ pé kó dákun, kó jọ, kó má fún mùnáfìkì láàyè, kó má fún alábòsí láàyè. Ọlọ́run má fún kẹ́ni mọ́ni láàyè. Olúwa wọlá pé ọ̀dá mi ó ṣe mí lẹ́ni rẹ, ọ̀dá mi ó ṣe mí ní mùmínà, ọ̀dá mi ó mọ̀ọ́mọ̀ fún mi ní istiqama. Ọlọ́run má gbà fọ́ta lórí mi o. Ọlọ́run Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, níjojúmọ́ àti ní gbogbo ìgbà òní òun náà ní máa dúró ní digbí, nítorí pé mi ní yẹ̀ mi ní gbò. Ọ̀gọ̀rọ̀ gbogbo àwọn tẹ̀ ń ṣeun ní tí wọ́n ń pè ní pé èèyàn wo nìyẹn wípé òkè lágbájá aláṣàfẹ́ fi ẹni Ọlọ́run ọba fi ṣẹ̀sìn, ẹ̀dá kankan ò lè fi ṣẹ̀sìn. Mi ní jalè tí ní náyé tán, mi ní lùyàn jìbìtì tí ní èkó láyé, mi ní saburú, mi tí ẹ̀ ní ronú wípé lágbájá mo ní ọ̀dà náà wàá ra nǹkan o, ó sì gbowó nǹkan tó ń fẹ́ tó ní nǹkan ní nǹkan yìí ní ṣe bẹ́ẹ̀ o. Màá máa dúró lẹ́yìn tí wọ́n ṣe tọ́lọ́run ni. Gbogbo àwọn tí wọ́n sì ń bẹ ní ìlú yẹn náà, wọ́n ní kàfílà ó yé wa, Alájà Kaola ó yé wa, sáà mọ́ fi ṣeré lẹ́yìn tiẹ̀, mọ́ fi ṣeré lẹ́yìn tí a mọ̀ pé ó yàtọ̀ síra wọn, a mọ̀ pé ó yàtọ̀ síra wọn, wọ́n fẹ́ kó sú ẹni. Mo ní pẹ̀lú ògbó Ọlọ́run, mi ní fi ṣeré lẹ̀, mi ní fi dáadáa lẹ̀. Ọlọ́run, mú dúpẹ́ lọ́wọ́ yẹn o. Gbogbo olóríire tí ń bẹ nílọrin, Sheikh Labib, ìmọ̀ bí ń ṣe kíní, ìmọ̀ bí ń ṣe kíní. Ìgbà tí mo kúrò ní ibẹ̀ yẹn tán, mo lọ síbi tí mo ti lọ relax. Wọn lájà ẹ mọ́ ti ẹ̀mí ìbòsójọ́ ni ẹ kọ́ ẹ lọ relax náà. Wọn á lọ síbi mo ti lọ relax, mo wá ń sinmi títí àwọn bàbá olóríire fúnra ara wọn, òun náà ni wọ́n lọ ṣètò láti bá mi wá hotel àti gbogbo àwọn ẹni ire tí wọ́n bẹ̀ẹ̀ bẹ̀. Wọ́n ní láì alhamd. Lẹ́yìn ìgbà tí mo wá sinmi tán, òun náà láì ṣe wá ń bọ̀ wá sílé. Ọlọ́run àmọ̀ kí ọ, àmọ̀ yẹn ọ. Gbogbo eléyìí náà ni mo tún máa fi ń pass message fún gbogbo ẹnikẹ́ni pé gbogbo wa yẹn mọ̀jà fi ṣe rí lẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kọ́tà borí wa, mùnáfíkì ò ní borí wa, alábòsí ò ní borí wa, kẹ́nìmọ́ni ò ní borí wa. Ọlọ́run kí ẹ, mo ká nàbì, mo kí gbogbo ẹni tí jẹ́ mi rí láyé. Kò sọ̀rọ̀ púpọ̀, kò sí ọ̀rọ̀ púpọ̀, torí kẹ́mi ẹ̀yin olólùfẹ́ kó lè balẹ̀ ni, kẹ́mi ẹ̀yin olólùfẹ́ kó lè balẹ̀ ni, kẹ́mi ẹ̀yin olólùfẹ́ ó lè balẹ̀ ni. Kò sẹ́nikẹ́ni tó tiẹ̀ sọ ọjọ́ kejì, wọn sọ ọjọ́ tó yàtọ̀ sí between Monday and Tuesday ká tó sọ pé tí gbogbo ayé ń kọ yẹn, nítorí kọ́rọ̀ lè dùn. Ọlọ́run nígbà fọ́ta lórí gbogbo wa. Mo kí olórí àtẹlẹmù, gbogbo ẹ̀yin tẹ́ bá fífẹ́ jẹ́, òun náà ni mo kí.
Ká má fọ̀rọ̀ yẹn gùn. Ẹ máa rí i pé alájà sọ̀rọ̀ ẹ, wọ́n dẹ̀ ti wọ́n ṣàlàyé different things, ọ̀nà tó jẹ́ pé kò ń ṣe pé àwọn náà ò mọ̀ láti lẹ̀ wípé kóòtù táwọn ń lọ yìí, ó possible kó má fi fún àwọn bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ ti understand? But tó bá ti wà nínú àkọsílẹ̀, ó máa wá sí ìmúṣẹ ni. Ẹ ti understand? Tọ́lọ́run bá ti kọ, kò sí bí èèyàn ti fẹ́ escape ẹ̀. Kókó gangan ni pé ẹ alájà, ẹ dákun, ẹ lọ sí ẹ jọ lọ, ẹ̀yin àti Akéwùgbà Gold, àfa Akéwùgbà Gold, ẹ jọ lọ reconcile. Kẹ́mọ́jà kẹ́mọ́jà, èèyàn ńlá ní èèyàn ńlá ní Akéwùgbà Gold. Ọlọ́run gbà fún yín, Ọlọ́run gbà fáwọn náà. Ẹ kẹ́mọ́ fìfẹ́ lò ń là wá ń fẹ́ kí káwa máa rí yín, kínú wa máa dùn. Ìjà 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 ẹ mọ̀. Ẹ jọ alájà ẹ, a lot of people are looking up to you after you. Àwọn tí ò wá tó yín, ẹ mọ́ máa fún wọn lọ́rọ̀ sọ kankan wàá mọ́ wẹnu sí yín lára. Àwọn tí ò lè advice yín in real life, kẹjọ jòkó báyìí tán, wàá mọ́ kálukú wàá máa sọ tiẹ̀. Ẹ ọkàn tí wàá ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni yóò ṣe àdán 17 on 17 oṣù yìí ká. Ah, no now. So and all thanks to, ah, kíní ìgàn ṣe àdúró dáadáa báyìí sí torí pé kíní. All thanks to everybody. I dey appreciate gbogbo yín. Alhaji, kudos to you. In fact, I love you, I love you. Mo nífẹ̀ẹ́ gbogbo yín. Ẹ bá mi share video yẹn dáadáa. Thank you very much. Ẹ mọ̀ rí sí gíláàsì mi ò tó rẹ̀ dénú. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, Kingola Ent Media TV. Ẹ ṣé,